Tinubu, kí la tún ṣe tẹ́ ń fìyà epo bẹntiróòlù jẹ wá? Àwọn kinní kan téèyàn ń rí lọ́nà Kútọ́nù tẹ́lẹ̀ tàbí téèyàn máa ń rí bẹ́ẹ̀ bá lọ sọ́nà ilẹ̀ Haúsá lọ́hùn-ún, àwọn kinní náà ti ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá tiwa náà níbí. Ìyanu gbáà sì ni. Béèyàn bá ń lọ sọ́nà Lẹ́kí Àjà báyìí, tọ̀hún ó ráwọn mọ́là, àwọn Ibo àtàwọn míì tí wọ́n ń gbé kẹ́ẹ̀gì epo dání, wọn ó sì ní páìpù tí wọ́n lè fi fepo náà. Àwọn mìíràn sì ń gbéke náà dání láti tà á lódidi. Epo bẹntiróòlù ni wọ́n ń tà yẹn o. Bẹ́ẹ̀ ni kì í ṣe ilé epo ni wọ́n ti ń tà á, ẹsẹ̀ títì ni. Bẹ́ẹ̀ ni kì í ṣàwọn elépo ni wọ́n ń tà á, àwọn tí wọ́n ti rà sínú kẹ́ẹ̀gì tí wọ́n sì ń tà fáwọn tí wọ́n bá há tí wọn ò répo rà sí mọ́tò wọn ni. Owó kékeré kọ́ ni wọ́n ń tà á, nítorí ńgbà míì tójú ilẹ̀ bá pòfírí dáadáa, wọ́n á máa ta kẹ́ẹ̀gì kékeré lẹ́gbẹ̀rún 10 tàbí jù bẹ́ẹ̀ lọ. Níbi tí wàhálà àwọn tí wọ́n ń ṣèjọba wa ní Nàìjíríà yìí wà nìyẹn o. Ohun tó bá yẹ kí wọ́n mójútó, kí wọ́n tètè wáwọ́ ẹ̀ bọlẹ̀, wọn ó máa wò títí tí kinní náà ó fi di ńlá, tápò sì ní ká bọ̀rọ̀ mọ́. Àwọn tí wọ́n ń tepo lójú títì yìí, níbo ni wọ́n ti ń rí i? Ọwọ́ àwọn wo ni wọ́n ti ń rà á? Kí ló sì dé tí wọ́n répo rà táwọn tí wọ́n lọ tò sílé epo répo náà? Lódodo, èèyàn lè fẹ́ báráàlú tó ń repo bẹntiróòlù lẹ́gbẹ̀rún 10 kẹ́ẹ̀gì oní lítà 4. Ṣùgbọ́n ojúbọ̀rọ̀ kọ́ lẹ́nìkan ó fi ṣerú ìyẹn nígbà tí ìyà bá jẹ̀dá pẹ̀lú owó tó ní lọ́wọ́. Nígbà wo ni ò ní dẹrú tàbóúnjẹ fáwọn mọ́là, àwọn ọmọ ọ̀ta àtàwọn alápámáṣiṣẹ́ míì gbogbo? Ìjọba Nàìjíríà fìyà epo jàráàlú, ṣùgbọ́n àwọn mọ́là ń tà lójú títì lówó gọbọi. Ọlọ́pàá ń kọjá níbẹ̀ o, àwọn sọ́jà náà ti bábẹ̀ kọjá, ṣùgbọ́n kò sẹ́ni tó mú wọn. Bẹ́ẹ̀ ni kì í ṣe páwọn èèyàn náà gbọ́jà bìrìbìrì yìí sí kọ̀rọ̀ kan o. Gbangba ni wọ́n ti ń tà á lójú ọ̀nà tí gbogbo mọ́tò ń bá kọjá, táwọn alágbára Nàìjíríà tí wọ́n ń gbàjà àti Lẹ́kí ń gbà níṣẹ́jú ìṣẹ́jú ni. Níbi tọ́rọ̀ sì dé yìí, tí gbogbo ẹni tó lówó wọn lọ́wọ́ kò répo rà, níbi táráàlú ti ń sùn sílé epo, níbi táwọn géńdé ti ń jàjàkú akátá ń torá ti répo rà, níbi táwọn elépo ti ń béèrè fún sìgá, meat pie, ice cream àti bottle water pẹ̀lú àwọn nǹkan rádaràda míì kí wọ́n tóó tepo fẹ́ni tó bá kàn. Nígbà wo lèèyàn ò ní repo lọ́wọ́ àwọn ọmọ ọ̀ṣọ́ táwọn yìí jàre? Ṣùgbọ́n ta la rí bá wí bí ó ṣèjọba tiwa? Níbi tọ́rọ̀ sì dé yìí, ẹ̀bẹ̀ la lè bẹ̀ wọ́n pé kí wọ́n sọ ohun tó ṣẹlẹ̀ gan-an fún wa, kí wọ́n sọ ohun tó dé tí wọ́n tún ṣe ń fìyà epo bẹntiróòlù jẹ wá o. Ohun tí Tinubu àtàwọn èèyàn ẹ̀ sọ fún wa ni pé ká lè máa répo rà ńgbàkúgbà tá a bá fẹ́, àti gbogbo ibikíbi làwọn ṣe yọwọ́ ìrànwọ́ orí epo kúrò, pé sọ́bsidì yẹn ló ń jẹ́ képo wọ́n tẹ́lẹ̀, òun ló sì ń fìyà jẹ wá. Oṣù yìí ni ó dọ̀dún kan tíjọba Tinubu yọwọ́ náà kúrò. Ohun tó sì tún wáá fàfìyà jẹ yìí ni kò yẹ nìkan. Èyí tó sì burú nírọ́ burúkú táwọn tí wọ́n ń bá Tinubu ṣiṣẹ́ ń pa àti bí wọ́n ti ń sọ̀rọ̀ náà síra wọn. Iléeṣẹ́ NNPC ní kì í ṣe látọ̀dọ̀ àwọn, wọ́n lépo wà jaburata ni. Ohun tí wọ́n kọ́kọ́ sọ fún wa ni pé láàrin ọjọ́ kan sí kejì, a ní gbúròó ọ̀rọ̀ epo náà mọ́. Àfi bọ́jọ́ kan sí kejì ṣe ń dọ̀sẹ̀ méjì báyìí. Àwọn alágbàtà náà ní kì í ṣe látọ̀dọ̀ àwọn. Àwọn tí wọ́n ń gbépo kiri ní kì í ṣe látọ̀dọ̀ àwọn. Ìjọba Tinubu ní kì í ṣe látọ̀dọ̀ àwọn. Ta ni káràlú wá dojúkọ báyìí o? Àbí ta ni ká mú pépo bẹntiróòlù tún wọ́n? Ó sì dìdààmú fáráàlú gbogbo. Àwọn kan nínú ìjọba ti ń sọ páwọn agbẹ̀yìnbẹbọjẹ́ kan ló wà nídìí ọ̀rọ̀ náà. Àwọn ni wọ́n ń gbégi dínà tíjọba bá là kalẹ̀ tí kì í jẹ́ kí kinní náà lọ geere. Gbogbo eléyìí, àwáwí kan tí ò lẹ́sẹ̀ ńlẹ̀ ni. Bíjọba bá ṣojúṣe ẹ̀ bí iṣẹ́, gbogbo làlúrí yìí ò ní máa bá wa. Àwọn tí wọ́n ń gbégi dínà fúnjọba, àǹjọ̀nú ni wọ́n ní àbẹ́ẹ̀yàn. Bíjọba bá tójọba, ìṣẹ́jú mélòó ni ó fi wá wọn rí? Ṣùgbọ́n ìjọba fúnra ẹ̀ ní lọ́wọ́. Bíríbírí àtiwà àbàjẹ́ àwọn èèyàn wọn ti pọ̀ jù. Òun lápá àwọn òṣèkọ́rọ̀ epo bẹntiróòlù lẹ̀ wá. Kí ló dé tá à ń lọ repo wá sílẹ̀ yìí láti ilẹ̀ òkèèrè? Ní gbogbo ìgbà tá a bá ti ń ṣèyí ni wàhálà ó máa dé báráàlú. Nítorí kò sóhun tí ó lè ṣẹlẹ̀ sépo tí wọ́n bá ń gbé bọ̀ látẹ̀yìn odi. Gbogbo wàhálà tó ṣẹlẹ̀ yìí, epo tí wọ́n rà láti ilẹ̀ òkèèrè tí ó tètè dé ló fàdíwọ́ o. Kàkà kí wọ́n sì jẹ́wọ́ ni wọ́n ń sọ kótókótó lẹ́nu. Bí Tinubu ò bá ti mọ̀ bóun yóò ti rọ́gbọ́n ẹ̀dá tá a kò ní í repo láti ilẹ̀ òkèèrè kankan mọ́, títí tíjọba rẹ̀ ó fi darúgbó nìnira yìí ó máa bá wa. Kò sì lè pẹ́ táwọn èèyàn ó fi sọ pé kò sí yàtọ̀ kan láàrin òun àti Buhari. Ìyẹn bí wọn ò bá tiẹ̀ ní sọ pé Buhari bẹ́tà ẹ̀.
Nǹkan ìtìjú gbáà lọ̀rọ̀ ìdààmú epo bẹntiróòlù yìí jẹ́ fún Tinubu àtijọba ẹ̀, àfi kí wọ́n sì tètè wá nǹkan ṣe sí i kíákíá kí tìjú náà tóó dàbùkù gidi fún wọn. Ó ṣojú mi kò rò nìyẹn o nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.
Aláròye máa wí o.